Ẹni ọdún bá bá láyé o. Ó yẹ kó mọ̀ pé dá. Olúkáyọ̀dé Àríkẹ́, ẹni August 24 lọ́jọ́ ìbí ẹ̀ àǹtí o. Ọmọ wọn lóńdó. Onílà méjì ṣaraṣara rẹ̀. Òǹdó ẹ̀ kí mogun kéètì ó sàn. Ọmọ alálùbáríkà Àríkẹ́ olóríire, CEO Olúkáyọ̀dé Àríkẹ́ Foundation, CEO Àríkzí Collection, founder Exclusive Ladies and Gents. Aláàánú ni, ẹlẹ́yinjú àánú, ó fi jọ popsi ẹ̀ late Pa Ìfẹ́ Olúwa Káyọ̀dé, kọ́lọ́n kó délẹ̀ fún nínú rẹ̀, àmì o. Ọmọ late Mata Ajata Káyọ̀dé, màmá lálùbáríkà, àwọn náà wọ́n ti dolójú mẹ́rin. Iwájú tẹ dojúkọ wájú rẹ ni o, ẹ̀yìn tẹ dẹ̀ fi sílẹ̀ ò bàjẹ́. Abẹ́ẹ̀rí Àríkẹ́ ẹlẹ́yinjú àánú, àwọn tó kù díẹ̀ káàtó ó ṣe fún wọn, ó ràn ọmọdé lọ́wọ́, ó ń túta àgbàlagbà ṣe. Bó ṣe ṣe ni kó má ṣe lọ o. Ọmọléta játa lọ́lá Elédùmarè wàá máa ga sí ni. Oníkìbá kan rọpẹ́ sọ́lọ́ba. Màmá pé ó ṣe é tí mo rí àánú gbà, ó ṣe é tí mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Àríkẹ́ ló ní máa sọ bẹ́ẹ̀. Ó ṣe é tí mo rí àánú gbà o. Ọmọ ọlọ́jọ́ ìbí ó ní kí n máa bá ń pé mo dúpẹ́ tí mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo èèyàn ló rí àánú gbà. Ọmọ wọn lóńdó bá ń tọ́jú Adéníyì Káyọ̀dé, mélèé gbàgbé Fadékẹ́ Káyọ̀dé, Adéyínká Ibitóyè, Adéwálé Káyọ̀dé, Uzaze Oyi Olè, gbogbo ara mọ kí ẹ Elinda Oza, Elin Ìdá Oza, létí ẹ bá ń já. Àríkẹ́ ọlọ́jọ́ ìbí lóní ká máa kí gbogbo yín. Màá tún ta gúṣẹ́gúṣẹ́ o. Wọ́n dárúkọ Àríkẹ́ Ọlásẹ̀ǹdé, Oyinkansọ́lá Akínsúlẹ̀, Ọpẹ́yẹmí, mo kí ẹ dáadáa. Gbàdémọ́sí Ẹkùnpa, mélèé gbàgbé Adẹ́nìkẹ́ Adébọ́lá Àṣàfà, ẹ bá ń tọ́jú Tinúkẹ́ Fáwẹ́yìnmí Adélékè, Mòníkà Akínbọ̀bọ́lá. Màá tún wá gbéra òdìlé Akíntúndé Abíọ́lá Akínretí, ọmọ wọn nílé Ifẹ̀ òdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Ọ̀jájá di second. Oṣù máa bá ẹ̀ débẹ̀ lọ́kọrin láìpẹ́. Létí ẹ̀ bá já Àríkẹ́ lónìí máa kí ẹ. Ìwọ gángan làkànní o, ìwọ gángan làkànní. Àkànní bàbá ẹdún jọbí, bàbá ìfẹ́ Olúwa, bàbá Samuel. Àwọn ọmọ alálùbáríkà akọni, àwọn ọmọ olóríire. Ikú onígbọmọ náà lọ́wọ́ ẹ.
Akànnì, wọ́n á dàgbà wá ṣe é fún ẹ jẹ. Òní tán náà wò sàré ọmọ. Gbogbo yín gbé tí yín bá wá ń já. IPP Multimedia, ọ̀tá ìbáyọ̀mí, ọba ọlọ́ọ̀ni ó jẹ́ nílùú Manchester ló fowó lẹ̀ àìrí ìkẹ́ tó ní kì í ṣe fún ẹ o, tó ní kì í ṣe fún ẹ. Bàbá, mo jíṣẹ́ tó rán mi àbọ̀rẹ́, igi Jẹ́gẹ́dẹ́ kan ò má dà. Àríkẹ́ àti kí ẹ lọ́dún yìí, a máa kí ẹ lọ́dún tó bọ̀ lágbára ọlọ́ba. Àkàlàmọ̀gbé pọ́dún jẹ́ o, ìgbọ́dún báyìí ọdún kan ni o. Lọ́lẹ̀ Elédùmarè wàá máa rí ṣe, àánú ló rí gbà adé orí ọ̀kín. Àánú ló rí gbà adé orí ọ̀kín. Àríkẹ́ kì í ṣe mímọ̀ ọ́n ṣe adé orí ọ̀kín. Gbogbo bó ṣe ń jú náà yìí tó dẹ̀ tún jù ú ṣe adé orí ọ̀kín. Ó wá ní kí n pé ẹ mọ̀ yọ́nú sí mi. Àríkẹ́ lónìí tewé tàgbà àní ẹ mọ̀ yọ́nú sí mi. Gbogbo ẹni bá ti yọ́nú sí mi, ó ní ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ò mọ́ rí. Happy birthday to you, àǹtí mi. Ìgbọ́dún ọdún kan ní ẹ kú ọdún o. Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀ ló ń kí yín. Love you.